Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Má ṣe fracas, wọ́n ní kí n má jà, wọ́n ní má ṣe fracas, wọ́n ní kí n fi fracas sílẹ̀. So in keeping it honest, a lè ṣe analysis mọ̀ pé analysis náà mo ń ṣe láti jọ ìmì ìbẹ́ anybody yẹn. Analysis ẹni tíjà bá ti wà lára ẹ̀ láti mọ̀ pé oníjà ìjagunjagun ni, àti kékeré ló ti ń jà, wọn lè fi ìjà wọn lẹ̀. Abẹ́rẹ́ tèmi dẹ̀ lókun dì tó mi ò jà. Mo ṣọ́ọ̀bù gbogbo yín lẹ rí comment sí Stephen Káyọ̀dé kan nítorí mo ti bá post ẹ̀. Ẹ mọ̀ pé DKY is love. People really love DKY. Kò ṣọ́ọ̀ tó ń bẹ̀bẹ̀ fún love. Ọwọ́ yìí ti lọ, mo lè ti máa feel pain yẹn padà. Mo gbá ọ̀pọ̀ lẹ́sẹ̀ ní Nàìjíríà ní last year December kan ní last year mo gbá ọ̀rẹ́ lẹ́sẹ̀. Mo dẹ̀ feel pain yìí lọ́wọ́ mi for couple of months, ó ti lọ. Mo fẹ́ máa feel pain yẹn again, I don't know why. I was going to, ṣé Ìlọrin mo ń lọ jọ yẹn ṣá? Mo bá yẹn kọ́ drive ìwé wèrè cause traffic, mo bọ́lẹ̀, mo fọ́ glass ẹ̀. Lónìí wá sanwó glass, mo fún lẹ́sẹ̀ lójú. Ẹ̀ṣẹ̀ tí mo fún ìyàwó mi bí 3 months lọ́wọ́ ìfi dùn mí. Mo tẹ̀lé pé ó nà mí kàn. Ó ti wá, ó ti lọ, mi feel pain yẹn láti bí 2 months. Alẹ́ yìí kí mi ìfẹ́ feel pain yẹn. I don't know why. Maybe mo stress ọwọ́ yẹn jù lálẹ́ yìí. So no more fight on Facebook, on Keeping It Honest platform, but we will do analysis. Tábẹ́ni tó bá ṣe bálabàlá, tó ṣe rádaràda, àwọn máa keep it honest o. That's what we do on here. We don't fight. No, I don't fight. Tọ́rọ̀ mi ò bá yẹ, you can always ask for my explanation and I will explain to you. I don't fight. You understand? I don't fight. I don't fight. And I can't fight anybody battle. But Bukky Jesse, mo jó ti Bukky Jesse lórí justice for Mohbad. I stand by Bukiola Jesse lórí justice for Mohbad. She get my support. Bukola Jesse, she get my full support. You understand what I mean? Jẹ́ n tan Wi-Fi mi. Oh! Fóònù mi ní Nàìjíríà. I need my hotspot. Let me put my hotspot on. Àwọn ọmọ orí yìí báyìí nínú ìwé àlejò. Class captain wọ́n máa jà kú ni. Class captain máa jà kú ni. Èmi ò jà o. Mi ò jà. Mo ní mi ò jà. Ẹ má dá peace rú. Ẹ má dá peace rú o. Class captain má dá peace rú. Rachel bó ni. Big brother, to be honest, to understand, we don't fight. I don't fight. I don't fight. Kí n bẹ pin comment. I don't fight. But orí àwọn kan burú, orí wọn kan burú ni. Wọ́n need attention DKY. What happened with that? You don't get the message. They need my attention. And because they need my attention, they want to drag me into the fight. Me, I know the fight. I know the fight. Ẹ wẹ́ kí n lọ wẹ̀, ara tó ń ro mi. Ah, ọmọ DKY, ebi ń pa mí. Ẹ wo kò mí. Peace dey inside. Mi ò jà náà. I am peace with everybody. I am peace with everybody.
Kí ló fa pàpàpà? Kí ló fa pàpàpà? Kí ló fa sòrò yẹn? Ọpọ́n ti sún, ọpọ́n ti sún finally. Èmi bá alábòsí ṣeré mọ́. Alábòsí, ṣé mọ̀ pé àwọn abatẹnijẹ́, ẹ máa ṣọ́ra fáwọn èèyàn o. Ẹ máa ṣọ́ra fáwọn èèyàn. Kéde máa lísì sọ́wọ́n àgbàlagbà. Ẹ máa ṣọ́ra fáwọn èèyàn. Kí máa lísì sọ́wọ́n àgbàlagbà. Ṣẹlá àgbàlagbà tó pé wọ́n fẹ́ dáadáa fún ọmọ kékeré, ẹ máa rí sí nínú sọ̀rọ̀ wọn sí, ẹ máa rí sí nínú ìwà wọn. Mo kíyà Olúwa ṣeun fún mi. Ẹ kálẹ̀ ìyá mi, ẹ kálẹ̀ ṣe wà dáadáa. Tẹ bá wá role model lórí social media, role model, one thing you need to find out about them pé báwo ni life wọn ṣe rí. Like me bí mo ṣe wà yìí, you know what I mean? Orí mi bí mo ṣe wà yìí, ẹ wo Kòwé Yétúndé tẹ́ ń wò yẹn, family mi, family mi ni. Tó bá fẹ́ ṣe background DKY, bó ṣe wà yẹn, ẹbí mi ni. Mo gbọ́ mi, omi méjì mo gbé sẹ́gbẹ̀ẹ́. Thank you jàre ìyá mi. Ẹ̀dẹ̀ wọn tó kí ẹ̀ ń pa mi, wọ́n ní kéèké, wọ́n ní pé don't forget to drink water. Anyway, ẹ̀rí wọn, ẹ̀rí family wọn, ẹ̀rí yàn gidi mọ́ wọn. Kò lè sí family tí kò sí akúṣẹ̀, tí kò sí tálákà. Kò sí family tí ò sí akúṣẹ̀, kò sí family tí ò sí tálákà. Ṣé understand mi? Àwọn family mi gbogbo kọ́ ló lówó o. Ọlọ́run gbàdúrà wọn kan, Ọlọ́run ṣàánú fún wọn kan, àwọn kan wà òkè, àwọn kan wà òkè. Ẹ gbọ́, finger are not equal. Finger ṣe kí ni? Finger ò wà equal. Mo lè sọ fún yín, tó lè lèmi ṣe máa ń help àwọn tí n bá lè help. Wọn bá tí n bá ní máa ń fún àwọn tí máa ń fún lórí social media tí wọ́n mọ̀ mí, tí mo sún ta súnmọ́ra wa. Kò ṣe pé bẹ́ẹ̀ mi náà wà òkè, mi wà òkè o. Bọ̀ mo dúpẹ́ fọlọ́run, ebi ò pa mí, mi ò tọrọ jẹ, mo dẹ̀ ń gbìyànjú tọ́lọ́run bá ní kí n lè ṣe. Ó wù mí kí n náwó bí Abíọ́lá, ó wù mí bí kí n náwó bí Mike Adenuga, ó wù mí kí n náwó bí Dangote. But Ọlọ́run ò tí kọ́ mọ́ mi. Ṣùgbọ́n bí tí mo wà lẹ́yìn, mò ń dúpẹ́ fọlọ́run pé at least mo ò tọrọ oúnjẹ jẹ, mo ò tọrọ oúnjẹ jẹ. Báwo lèèyàn kan ṣe máa bògá mi? Báwo ló ṣe máa take freedom away from me? Báwo mo ṣe máa ṣe bí ẹrú lábẹ́ ẹ̀? Ọlọ́run má fi oúnjẹ tá a máa jẹ má fi sọ́dọ̀ ọ̀tá wa. Oúnjẹ tá a máa jẹ, Ọlọ́run ní yẹ kẹ́ fi sọ́wọ́ ọ̀tá. Facebook, àwọn àjẹ́ ń fò lóru mọ́ o.
Àjẹ́ ò mú wọn mú ẹ̀jẹ̀ mẹ́, wọn mú ẹ̀jẹ̀ mọ́. Olórí burúkú wọn, àwọn àjẹ́ orí Facebook náà wà, aláyé bàjẹ́ ni wọ́n. Tó bá ti rọ́mọ ológo, wọ́n máa ń súnmọ́ wọn ni. You need to identify yourself. Tó bá pọ̀ ọmọ ológo ni ẹ́, tó bá notice pé Ọlọ́run ìràwọ̀ tó dá ní ìràwọ̀ ẹ, àwọn àjẹ́ yẹn máa ń dààmú, wọ́n máa súnmọ́ ẹ. Wọn ò nífẹ̀ẹ́ o, wọn ò nífẹ̀ẹ́ o. Ògo tó ń rí lára ẹ̀ náà fẹ́ ba yé ẹ̀jẹ̀. Johnson Rotimi, báwo? Ọlọ́run Fáyọ̀, ẹ̀ka alẹ́ kó Sunday ṣé wàá pa. Ògo tó ń rí lára yẹn ni wọ́n wá bí wọ́n ṣe fẹ́ tọ́ bọ̀, wọ́n ò nífẹ̀ẹ́. Kódà tó bá ń ṣe kan gidi láyé ẹ̀, tó bá ń ṣe kan tó dáa, tó ní pọ́wọ́ ẹ̀ ń lọ sókè àbí ó dára fún ẹ. Wùmí, bóò ni? Ẹ káalẹ́. Ṣé wàá mà tójọ́ mẹ́ta? Báwo ni ọkọ wa ń kọ́, àwọn ọmọ ń kọ́, ṣàlàáfíà lẹ́wà? Good to see you. I haven't seen you for like 2 years. Wow. Àwọn èèyàn mi nìyẹn o. Ẹ má ẹ̀ka bẹ àmọ́ bó ṣe ń lọ. Ẹ jọ, ẹ lọ gbé tibí wá. You know? Olórí burúkú làjẹ́ o. Ó lò sí ní àjẹ́. Ayé àjẹ́ ò lè da àjẹ́. Ṣé ẹ rántí tá a bá wo Nàìjíríà, tá a bá wo Yorùbá movie ńgbà yẹn, àjẹ́, àwọn àjẹ́ tá a mọ̀ ńgbà yẹn, wọ́n máa ń pa ọmọ wọn ni. Wọ́n máa ń fọmọ wọn dájọ́, àbí kán fọkọ dájọ́, àbí kán mú ẹni tó bá da nínú ẹbí wọn kán fi wọ́n dájọ́ ni. Àjẹ́ tó bá lè fi ọmọ títí ẹ̀ tó fòbòbí tó bá fi dájọ́, kí lẹ rò pàjẹ́ náà lè ṣe fọmọ ọlọ́mọ? Rótìmí, ṣó máa wo Nàìjíríà, ó máa wo Yorùbá movie nígbà tó wà kékeré? Àwọn àjẹ́ tá a máa wò ní movie gbà yẹn, wọ́n á máa mú ọmọ wọn wá fi dájọ́, wọ́n á máa ba ayé ọmọ ọlọ́mọ jẹ́. Àjẹ́ tá a mọ̀ ń gbà yẹn nìyẹn. Ó sì wà wọ orí social media náà wà. Àjẹ́ máa mú ayé ọmọ ẹ̀ á bàjẹ́, àwa máa wá, àwa máa lọ kiri lórí social media láti máa ba ayé ọmọ ọlọ́mọ jẹ́. Èyí tó bá lè rí bàjẹ́, èyí tó bá gbé rẹ̀ sílẹ̀ ni o. Ṣọlá tí kò tó ọrùn òyìnbó yìí ẹ̀ o, mo rántí kòtò ọ̀run gbà yẹn, àjẹ́. Òyìnbó yìí bímọ mẹ́jọ, ó fi 10 dáàjọ. Gbọ́dọ̀ rántí ẹ̀. Wọ́n máa àwọn ṣé láwọn ọmọ wọn tó ayé wọn bàjẹ́, kò ṣe pé wíṣ wọn ọmọ wọn o. Àwọn ọlọ́kàn mú torí pé wọ́n fẹ́ jẹ́yàn ńlá láyé, wọ́n fẹ́ kí ayé rí wọn bí èèyàn ńlá. Wọ́n á múra àwọn ọmọ wọn, wọ́n wá padà, wọ́n á báyé ọmọ wọn jẹ́, wọ́n á gbọ́ ọmọ wọn fi dájọ́ wọn. Tó bá ti fọmọ wọn dájọ́, ọlá wa dé, tọ́lá wa ti dé, ẹ rò pé kò sẹ́lómi mọ̀, àwọn àtọwọn nìkan ló wà lórí ayé. Wọ́n wá máa wá, wọ́n máa wọ́ ọmọ lọ́mọ, ọmọ lọ́mọ. Ẹ̀hẹ́, ṣẹgbọ́n, wọ́n ní àjẹ́ máa ń jẹ ayé ọmọ wọn máa yé ni. Àjẹ́ ó máa jẹ ayé ọmọ tiẹ̀ mọ́ ayé. Nǹkan tí ó wáyé mi ni wípé nígbà tí àjẹ́ tó bá jẹ ayé ọmọ tiẹ̀ máa yé, tó bá wá kú, àwọn nǹkan tájẹ́ jẹ tó nílé ayé, ta ló wá fẹ́ jẹ́?
You understand what I mean? Tí àjẹ́ tó jayé ọmọ ẹ̀ máa yé, tóun wá fi ṣayé, tí gbogbo ayé wá ń pè pé, "Ah, àjẹ́ yìí o, ìyá olówó ni o, olówó ni ó ní mílíọ̀nù gan." Ah, tó bá wá ó bá yá ọmọ tiẹ̀ jẹ́, ayé tí ọmọ ò ní túmọ̀. Ó wá kó gbogbo ọ̀rọ̀ jọ, ó kó dúkìá jọ, ó ní ilé ní gbogbo àgbáyé, ó ní mọ́tò ọdọọdún, mọ́tò, aṣọ, gold, kí ni wọ́n lò rí? Ìbéèrè mi pé tí ó tàjẹ́ náà bá wa kú, kí láti bọ̀ tún àjẹ́ náà? Èwo tẹ̀ ní ká bá yé ọmọ ọlọ́mọ jẹ́? Àjẹ́, àjẹ́, kí lẹ máa ń, kí ni ìdùnnú pé ayé ọmọ ọlọ́mọ kò tẹ̀ bàjẹ́, abẹ́kọ̀ bá yára yé? Kí ni ìdùnnú yín àjẹ́? Ìdùnnú wo ló wà ń bẹ̀? Ẹ ṣe ẹ jáwọ́ náà pọ̀ tó ìlú àjẹ́, ẹ jáwọ́ o, ẹ jáwọ́ o. Àjẹ́, ẹ jáwọ́ o. Àjẹ́, ẹ jáwọ́. Àjẹ́ máa ń padà ya wèrè lójú títì ni. Wọ́n máa ń padà sòkò lu àjẹ́ pa ni. Gbogbo iṣu àjẹ́ tí mo máa ń gbọ́, tí wọ́n bá ya wèrè lọ́jà, wọ́n máa sòkò lu wọ́n pa ni. Àjẹ́ ọ̀kàn ní sùn kó má jí mọ́. Tájẹ́ bá ní opportunity, tọ́lọ́ bá kẹ́ àjẹ́ tó bá darúgbó, wọ́n máa padà ń ṣẹ̀sín gbẹ̀yìn lọ́jọ́ alẹ́. Tí àjẹ́ bá dẹ̀ padà, tó bá padà ṣẹ̀sín lọ́jọ́ alẹ́, ẹ̀mí kan tó máa ń ṣẹlẹ̀ ni orúkọ burúkú ni. Orúkọ burúkú ni orúkọ tó bá náà wọ́n máa jẹ́ lẹ́yìn ìgbà tájẹ́ ti kú. Àwọn máa jẹ́ wọ́n ti gba label. Tẹ́ bá rọmọ ìwá náà, ẹ má máa fẹ́ ọmọ àjẹ́ mà ní, àjẹ́ nìyá ẹ̀, à àjẹ́ nìyá ẹ̀, ẹ má fẹ́, ẹ má sún mọ́ o. Tó bá rọmọ ọkùnrin, kò sóbìnrin tó máa fẹ́ fẹ́ o. Bóyá ọmọ obìnrin náà ni, kò sọ́kùnrin tó máa fẹ́ o. Àjẹ́ òun fi kan tó dá sílẹ̀ láyé. Àjẹ́ kò ní èso gidi láyé. Ìyẹn ló ṣe máa ń tọ́pọ̀ àjẹ́. Àjẹ́ máa ń jẹ ayé titi wọn, ọmọ tiwọn, ó máa ń jẹ́ máyé ni. Àjẹ́ òun fi èso tó dá sílẹ̀ o. Ẹ lọ máa wo Yorùbá movie nígbà yẹn tá a máa wo, àjẹ́ òun fi èso tó dá wọn fi sílẹ̀. Tòtẹ́ bá ti rájẹ́, ẹ lẹ́ lóko pa, ẹ lẹ́ lóko pa, ẹ lẹ́ lóko pa. Àjẹ́ ò ní wọnú ẹbí yín o. Good to hear that. Yes, I thank God for life. Ọmọ mi kan ló ń tẹ̀sí mi. Tẹ bá ti rájẹ́, ẹ lẹ̀ wọ́n lóko pa. Class captain, mo ló wà lánàá, mi ò rí lánàá. Mo ló gbà lọ. Àbí yóò mo ṣe ṣó ṣé lánàá mo ṣe ṣó àbí jẹta? Class captain, mo ló gbà lọ. Tó di dóbò lọ ni. Ṣóbò kọ́lé òbò ọlọ́dọ́kọ̀ junior colleague mi àbí ti Lion Irish, níbo ló sùn sí? Class captain. Ẹ class captain. Gbogbo ẹ̀ gbé sójú kan.
Ṣe ṣìnà kiri. Ó ṣeré lọ. Ó wà lára ẹ̀. Ó wà lára ẹ̀. Á ẹyin tèmi ẹ̀ kí n lọ wẹ̀, kí n lọ jẹun. Káàjẹ́ má gbóúnjẹ alẹ́ mi lálẹ́ ni, kó má gbóúnjẹ mi lálẹ́ yìí. Ẹ tẹ̀lé gbà mọ́ tí ṣe kí n má kówé ìfẹ́ ni. Ìjẹ́ tó dẹ̀ wà nínú mọ́tò yẹn máa ṣẹja mi lọ́tùnla, máa yí lọ́bẹ̀ gidi, máa tún fi hàn wọ́n. Ẹja beach lélẹ̀, salt water, ẹja salt water máa ń dùn, ẹja beach máa ń dùn, ó ti níyọ̀ nínú already. Akọ̀rọ̀ àfi lẹ́mọ̀ fún mi, àwa ṣe lọ́bẹ̀ ata tó dáa. Àjẹ́ ò lè, àjẹ́ ò ń jẹ oúnjẹ gidi. Ẹ lọ wọn àjẹ́, ìjẹkújẹ làjẹ́ máa ń jẹ. Ìjẹkújẹ. Iná kan lè yọ. Tẹ bá lóúnjẹ tájẹ́ ń jẹ, ẹ máa máa bì ní pé kí leléyìí àyàmà. Àjẹ́ ò lè ní làákàyè láti jẹun gidi sára ẹ̀ tí ó lè máa mára ẹ̀ dán. Wàhálà tí ìbáwẹ̀ fọ́sẹ̀ kan, ẹ kúkú mọ̀ mí ń wẹ̀ lójoojúmọ́. Ọ̀sẹ̀ kan, ẹ̀kan bí lọ́sẹ̀ kan àbẹ́ kan lọ́sẹ̀ méjì máa ń wẹ̀. Gbogbo bọ́dì mi tẹ̀rí tó ń dán báyìí torí pé oúnjẹ tá à ń jẹ ni. Àjẹ́ ò lè jẹ oúnjẹ gidi. Mọ̀ṣẹ́ àjẹ́ máa ń ní owó lọ́wọ́ torí wọ́n ti fọmọ wọn, wọ́n ti fi ṣẹ́ṣó. Tí wọ́n máa ń ní owó lọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run ò ní fìlà káyè sí wọn pé kí wọ́n jẹ oúnjẹ gidi sára wọn tó máa mára wọn ṣe. Máa mú wọn ṣe kí bọ́dì wọn kó jọ bọ́dì èèyàn. Ọlọ́run ní fàjẹ́ sí nínú ọ̀ràn ẹnì kankan ní èmi àti wọn. Ṣùgbọ́n lè tẹ́lẹ̀ fàlà pé àjẹ́ wà nínú fámílì tètè lẹ́ ló kópa o. Abatẹnijẹ́ ni wọ́n o. Wọn ò rí ibi tó ń da, wọn ò rí ibi tó ń dùn. Èmi DKY. Ẹ́ mo yà gbélé wọn lórí òfegè. Bí mo ṣe ń ṣe, kò sẹ́ni tó kúkú mọ̀ nínú yín. Àfọwọ́n tó bá súnmọ́ mi ló mọ bí life mi ṣe ń lọ. Èmi gba tí mi ò tí gbọ́n ni mo máa sọ̀rọ̀ mi, ọ̀rọ̀ alẹ́ ayé ara mi báyé mi ṣe ń lọ lórí Facebook àbí mo ń sọ fún àwọn kan lórí Facebook. Èmi ṣẹ́rí kan tó fẹ́ gbọ́n yẹn, ẹnì kẹ́ gbélé wọn lórí, kẹ́ gbélé wọn lọ́wọ́ lórí Facebook. Bàbá Ẹfúrá pè mí ní kíláàsì ẹ̀ lọ́ pè mí àbẹ́lẹ́ this year. Bàbá yẹn pè mí. Àgbàlagbà ni bàbá yẹn o. A ní ẹ máa gbọ́dọ̀ sọ̀rọ̀ àgbàlagbà lẹ́nu. Bàbá yẹn ní DKY. Ah, àgbáyà sálẹ̀ bàbá yẹn fúnra. Ààrẹ ò ní ṣe yín. Wọn ò ní gbé yín gbigigbgigbigi. Ọjọ́ alẹ́ yín ẹ̀ ní bọ́ sórí wíṣí ẹ̀. Ó ní ọ̀rọ̀ kan tí bàbá yẹn sọ fún mi. Ṣe mọ̀ nígbà yẹn tó máa sọ pé bí àmọ̀ ń bú àgbàlagbà mò ń bú wọn kí ló ń ṣe ọ̀rọ̀ yóò yé mi mú mọ́ bàbá yìí. Nítorí mi mọ̀ kan tí bàbá yẹn sọ fún mi. Ó ní Kọ́lá má ṣe báyìí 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 báyìí, má gbé kíní wá sórí Facebook o. Wọ́n ní kíní má gbé kan báyìí báyìí báyìí, má gbé wá sórí Facebook. Tó bá níyàn tó ń bá sọ̀rọ̀, má gbé wá sórí Facebook. Orí Layo Harris, cousin mi mo bá jọ́ tí mo ń fọwọ́ kan nídìí tí mo ń kiss ẹ̀ o. Ká ní pé girlfriend mi mo gbá sórí Facebook yóò máa gbé mi nìyẹn. Máyọ̀wá Máyọ̀wá máa padà kú dànù block. Mo ti block ẹ, má worry. Mo ti block ẹ, má worry. Mo padà kú náà ni. Bàbá yẹn ní má gbé wá. Gbà tí mo tún post fáàmù mi gbà yẹn, mo post fáàmù bá mo ṣe máa post fáàmù. Gbà tó ní mi ò burú. Mo máa post fáàmù sórí ẹ̀yìn orí Facebook, mo pé ẹ̀yìn àjẹlẹ̀ pọ̀ lórí Facebook. Mo máa post fáàmù mi sórí Facebook. Hey, Tẹ gba táì lọ́wọ́ mi, ṣẹ́yìn tẹ gba táì lọ́wọ́ mi, màá tó wá gbéra mi wá sórí Facebook. Irọ́ lẹ pa. Àwọn màálù mi wà o, wọ́n ń jẹun, wọ́n ń jẹ, wọ́n ń joko, wọ́n lè ń dàgbà, kódà wọ́n tútù bímọ. Ah, mo ṣe mo ti sọ̀rọ̀ jẹ́ kí wọ́n ti máa ń sọ̀rọ̀ jọ bàbá mi. Ó dàbọ̀, mo ti ń jábọ̀, mo ti ń jábọ̀, ó dàbọ̀, ẹ̀ kì í fi ń lẹ̀. Àjẹ́ ò dá, olóṣì làjẹ́. Àjẹ́ máa ń push èèyàn kéèyàn máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó yẹ kó sọ, àjẹ́ máa push ẹ̀ kó sọ ni. Àjẹ́ máa ń push èèyàn kéèyàn máa sọ̀rọ̀. Ayé àjẹ́ ò dá. Ọmọ màálù, màálù tó ń bí sí tó ń rẹ̀ sí. Torí pé mi ò gbé àwọn progress mi, progress mi ń gbé wá sórí social media. Aṣọ́tẹ̀ ń bí yín nínú. Kódà o, àjẹ́ kódà o. Hey. Olórí burúkú làjẹ́ o, aláyé bàjẹ́ o ní àjẹ́. Àjẹ́ á máa dalé ọlá, á máa da owó, á máa dàrú. Ẹ jẹ́ máa lọ. Torí nísìnyí ẹ máa bẹ̀rẹ̀ sí yí ẹ máa bẹ̀rẹ̀ sí yí ṣáàtì sí kan mí nìkan. Àlọ́ máa sọ pé ó ń bẹ́yàn kan wí, ń bẹ́ anybody wí o. GPS mi dà. Ọ̀rọ̀ yín lórí Facebook, èèyàn lè ṣe show peacefully lórí Facebook. Ẹ máa ní wọ́n bá yín wí. Màá ní wọ́n sọ pé wọ́n ń jealous yín. Ajá kò máa balẹ̀ ayé yàn jẹ́ ni. Ajẹ́, you are hearing from my mouth now. Ajẹ́, ajẹ́, kò sóhun rere lára àjẹ́, kò sáǹfààní ọ̀kan lára àjẹ́, àfi kó balẹ̀ ayé jẹ́. Tájẹ́ bá ṣoore kan fún ẹ nísìsiyìí, tó bá rò pé àjẹ́ ń ṣoore kan fún ẹ lọ́wọ́lọ́wọ́, tó bá dira ẹ lámúrè, tó yára ní brain àjẹ́ ṣorí kan tájẹ́ bá fún ẹ ní $1, tájẹ́ tó bá fún ẹ ní $1, bóyá bá fi gba 1 billion lọ́wọ́ ẹ̀, òun làjẹ́ ní o. Má rò pé àjẹ́ fún ẹ lówó kan, inú ẹ̀ máa ní pé àjẹ́ fún ẹ lówó. Irọ́, ó máa fi gba multiple ẹ̀ lọ́wọ́ ẹ̀. Àjẹ́ lẹ́yìn fi ń ṣe ni. Ẹ̀yin olólùfẹ́ DK1, àjẹ́ ò ní kó yín lọ́mọ jẹ o. Àjẹ́ ò ní jọ̀nà ọ̀nà yín rú. Bàbá Ifra máa sọ̀rọ̀ kan, wọ́n ní olè ẹ̀mí, olè ọkàn, olè ara kò ní wọlé tiwa o. Olè làjẹ́. Kí ni mo wí? Olè òun ni àjẹ́. Ẹni tí olè máa gbé lọ́mọ tó máa gbogbo ẹ̀ ni àjẹ́ máa ń wá kiri. Àjẹ́ ò ní lògo yín mọ́gò tiwọn o. Ẹni ẹlẹ́ni ò ní lògo yín o. Ògo tí yín lẹ máa lò. Ẹ má fún àjẹ́ láyè. Ẹ má ẹ̀ka jẹ́ kó má ṣe rí yín. Ṣé lẹ́jẹ̀ bá ti rájẹ́, tájẹ́ bá ti ń bèrè lọ́wọ́ yín, kò tẹ́ bá fẹ́ kájẹ́ kó mọ̀ ní kẹ́ gbélé lọ́wọ́. Ẹ má gbélé ayé ilé àjẹ́ lọ́wọ́ o. Kí la go wí náà? Mo fẹ́ ṣe kíní kan lára mọ́tò ìgbóná. Àjẹ́. Olórí burúkú làjẹ́. Aláyé bàjẹ́ òun làjẹ́. Ọ̀nà fọ́nká òun làjẹ́. Olùṣìyàn òun làjẹ́.
Ayé àjẹ́ ò ní dà. Ọmọ wọn máa pa wọ́n lẹ́kùn ni. Àjẹ́ ò ní rí dùnú. Láti ilé ayé lọ, ilé ayé àjèjì àti máa bàjẹ́. Ọkàn àjẹ́ ò ní balẹ̀. Àjẹ́ ọkùnrin, àjẹ́ obìnrin. Ẹ ní rọ́mọ sí yín. Ta ló tún crop comment lórí wọn burú ni? Ajé ò ní rọ́mọ sí láṣẹ Èdùmàrè. Àtúbọ̀tán àjẹ́ ò ní dáa. Ọkàn àjẹ́ ò ní balẹ̀. Títí wa mo dúró tọ́lọ́run.
Please drive to highlighted route.
Wọ́n gbọ́ pé mo dúró tọ́lọ́run. Má jà o. Wọ́n bẹ̀ yín, má jà o, yẹn rárá kí bẹ́ẹ̀ nítorí ẹ má jà o. Ẹ má jà o. Ẹ bẹ̀ yín mo má jà. Ẹ má kàn sọ wá lẹ́nu. Tí ìbá ti jà, ẹ má jà o. Class captain tó gbọ́, má jà o. Ó máa yẹ kí n bínú jẹ. Tọ́lá ní will not even happen. Má jà ní òṣè fracas mọ̀ bá níbo ni. Orí lẹ́yìn ni mo wà. Mo kọjá yàrá mi. Mi ò wá viewers, mi ò wérò. Ògo mi ò dẹ̀ parẹ́. Àbí? Láti ọdún tí mo ti sọ̀rọ̀ lórí social media, ẹ jọ̀ọ́, ṣé mo dákẹ́? Ṣáwọn èèyàn ń wò bàbá, àwọn èèyàn wò mí? Àwọn èèyàn ń wò mí náà. Kí wọ́n lẹ́wọ̀ tuntun kó ní pé ògo, ṣé ògo kó kàkà máa sọ̀rọ̀ yìí ni? Àbí ṣé DKY wá kéré nínú ayé ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará Keeping It Honest, ṣé kí platform wa kéré? Ẹgbọ́n wọn ní a ní advert lórí mọ̀ pa ní ad lórí platform yìí. Ẹ̀yin Keeping It Honest. Class captain, mo ní comment ẹ. Mi mọ̀ pé mo ṣé mo ní ad lórí platform, ṣé mo ní, ṣé page mi wà monetization? Ṣé wà monetized ni? Is my page monetized? Wọ́n ti strike mi láàárọ̀ yìí. Wọ́n yé tọwọ́ bọ page mi. Ó lọ kéèyàn níṣẹ́ lọ́wọ́ o. Olórí burúkú làwọn tó pé social media ló ti fi ń jẹ o. Without social media wọn lè jẹ́ olórí burúkú ni wọ́n o. So mo ní, ah, that's good. Mi mọ, oh, mi monitor ẹ̀. I no dey monitor it. Kíní kọ́? Ṣùgbọ́n mi ò ní star àbí? Mi ò ní star, ad nìkan mo ní àbí? Ọmọ ológe lápára. Ó máa fi ń sílẹ̀. Kí lẹ̀ ń kọ́ mi tẹ́wọ́? Check DKY post 3 days ago. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí DKY post? We are just cashing code o. Láyọ̀ don crop.
Ṣé Láyọ̀ ò gbádùn? Láyọ̀ ò gbádùn. Ṣé èèyàn lẹ́yìn pé Láyọ̀ ni? Láyọ̀ ń ṣèyàn. Ọmọ burúkú lọmọ yẹn. Láyọ̀. Mo rí tó post àwọn fídíò mi kan ní èní náà. Láyọ̀ yé instigate, instigator ní ẹ Láyọ̀ Harris. Láyọ̀ instigator. Láyọ̀ instigator ni ẹ. Mo ní sáà mi mọ wáyé tó ṣe enable AR game. Okay, mi ò enable ẹ ní. You cannot change this setting while live. Really? Oh, èmi mi ò enable star mi mọ̀ pé mo ní star. Ó ti ní nìsín, mi ò enable ẹ ní. Mi ò ẹ ṣe gan. Mi ò pay attention sí ni. Èmi mo turn ẹ off. I think èmi mo turn ẹ off. Mo rántí pé there was a time tí mo fẹ́ ṣe live chat. Ó dàbí chat tí mo ṣe, ṣé Mohbad mo fẹ́ ṣe, ṣé Mohbad? I think I want to talk about Mohbad. There was a chat tí mo ṣe. I remember mi mọ̀ pé mi enable ẹ̀ padà. Ó ní chat kan tó fẹ́ ṣe gbà yẹn, so I went gbàdúrà fẹ́ bọ́ sórí live, mo rí kíní option star yẹn, so èmi mo disable ẹ̀ yá, mo dẹ̀ wá tọpa láti gbà yẹn ṣá. Because mi ò like máa gbowó ìdọ̀tí, owó ìdọ̀tí, owó tó lúwọ̀ ní feel comfortable pẹ̀lú. Kọ́ máa fi sáàkó mi lọ́nà ọbẹ̀. Láyọ̀ sọ́bọ̀n bọ́ ibi ẹ̀ Láyọ̀. Láyọ̀ ń wá jẹ, ṣé Láyọ̀ fẹ́ kí n jà mí ìdẹ̀ ní jà. Oníjàmọ̀ wọ́n pè ní Láyọ̀ sọ́bọ̀n, ṣé mọ̀ pé ní wàhálà yìí. Láyọ̀, mi ò jà. Láyọ̀, mi ò jà. Try. Mi ò jà. Fẹ́ kí n jà, mi ò jà. Mi ò jà. Honest, I honest, mo, I'm serious, mi ò jà. Tí n bá jà, máa ń disappoint a lot of people. I'm not fighting. I'm not fighting. Ìjà tí mo jà for how many years? Peace tẹ́ ń pariwo gan, èmi kan ti ní peace fẹ́ gbọ́n gbé peace wá. Tó bá wọlé ayé, ṣíjà ló kàn. Social media tá à ń sọ ìgbọ̀n tó ti wọ́n ti make it gan, wọ́n ti make it lórí social media, wọ́n ti kọ́lé, ra mọ́tò. Ìjà ìtajà láti 2016. Ẹ̀ bó ṣì lè, ó ṣì ní. Ẹ fẹ́ràn mi. Tí bá yín sọ òdodo ọ̀rọ̀. Ẹ fẹ́ràn. Ara wa kò tọ́. Ara wa ó kò tọ́ ọ̀rọ̀. Àbẹ̀kẹ́, báwo ni màá jìyà? Ara wa kò tọ́ ọ̀rọ̀. Nìkan mọ́. Ọlọ́run kan ṣe mí ní ètò pé tí n bá rò tó ọ̀rọ̀, à ń sọ. Tí n bá sọ, ó máa ń ṣe mí bákan bákan. Tí n bá sọ òótọ́ ọ̀rọ̀, ó máa ń ṣe mí bákan bákan.